Èdè ní ẹ fẹ́ nǹkan kan kí n fi ṣe yín lálejò. Ṣé ẹ ń bínú ni?
Mi ò bínú. Ẹ má ṣe yọnu. Tó bá dìgbà míì, màá máa jẹun.
Ó dà, mo ti gbọ́, ó ti yé mi.
A fi ìṣípayá kan hàn mí. Mo dẹ̀ wò pé kí n bù yín gbọ́ náà ló dáa.
Ìṣípayá?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe lọ sà?
A mú mi rí i pé ọ̀kan nínú àwọn ọmọ yín ó gbé ẹrù sórí. Ẹsẹ̀ wá kò yé mi dáadáa bóyá ó yẹ ẹrù yẹn wá dànù.
Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni mà, something like that.
Ẹlẹ́dàá ṣàánú mi o.
Mo fẹ́ kẹ́ ẹ kún fàdúrà lọ́pọ̀lọpọ̀. Kí wọ́n má ṣe ẹsẹ̀ gbé, pàápàá jùlọ kí ẹsẹ̀ wọn má yẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù, ṣàánú mi, ṣàánú mi, mi léèyàn. Ẹ má má jẹ́ kí ibùjókòó ẹ má jẹ́ kó má jẹ́ ó yẹ.
Bẹ́ẹ̀ ni, àdúrà náà la máa gbà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Surprise! Oh my goodness, this is so beautiful. This is so beautiful. Oh, happy birthday. Don't be shy. Ah, see the money cake. Oh, oh, I wish. Uh-uh. Yeah, cut it. So beautiful. Uh-uh. Love all the decorations. Oh, don't cry, Jerry. You get it, don't pa. Who is there? Ah, I don't want to miss this. Tanya.
Yes, good afternoon, ma.
Hello. Yeah, hi, good afternoon.
Ẹ jọ̀ọ́, Mrs. Bámidélé ni mo béèrè.
Mrs. Bámidélé.
Bẹ́ẹ̀ ni ma.
Oh, Mrs. Bámidélé. Ah, kò kí n ṣe bíbá ni Mrs. Bámidélé ń gbé.
Ṣé ibi ìbàyìí kọ́ ni 2A ni ma?
Rárá, 2A kọ́ ni bíbá, 2B ní bíbá.
Okay.
2A nìyẹn lọ́kàn yẹn.
Okay, ilé ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
All right, ẹ ṣé gan ma.
Yeah.
Yes ma.
You're welcome.
Yes ma.
Hey! No, ẹ̀yin kọ́.
Okay.
Madam òṣìwò ló ń parí. Ṣọlá àlàáfíà ṣá. Kí ló tó ṣe jẹ́ kẹ́ni wọ bíbá yìí?
Àwọn náà béèrè madam ni.
Ẹ̀yìn ìgbà tó wá ń béèrè madam, ṣé mi nìkan ni madam tó wà ní gbogbo àdúgbò yìí?
Ah, ẹ̀yin nìkan mo mọ̀ pé madam ni yín, mo sì nìkan wọlé.
Ní ìgbà tó lọ school, o ò kàwé, o ò tún kan gbọ́ orí, ọpọlọ ẹ̀ ń dájò ni. Torí tí ò bá dájò ni, o máa mọ̀ pé madam is a general word.
Ẹ má bínú, madam. Ṣé ń lọ lé ẹ dànù?
Ara ń kọ mi, lọ lé wọn dànù, idiot. Ara ń kọ mí o. Tó bá dẹ̀ ṣọ́ra, ò ní jẹun lé ilé ni.
Ah, ẹ má fòjẹ́ pa mí, madam o. Ẹ jọ̀ọ́.
Idiot. Má lẹ́ni ẹlẹ́ni dànù o. Idiot. Náà nìyẹn sí. Òun nìyẹn. Ṣé òun nìyẹn? Ṣé bọ́kọ̀ èèyàn kan nìyẹn? Eh? Barrister Bámidélé yẹn, every time báyìí ló máa ń ra gift fún ìyàwó ẹ̀. Every time. Eh? Ọjọ́ flower, ọjọ́ different special special gifts. Ah, Barrister Bámidélé yẹn, in fact, every time ló máa ń surprise ìyàwó wọn. Eh? But never. Fẹ́mi Adémọ́lá will never do it. A tún máa bá a sọ, a tún máa kanra mọ́yàn. Eh? Kí ọmọ tiẹ̀ lè ra flower, flower, ordinary flower wá sílé fún ìyàwó ẹ̀. Àfúnjẹ, oúnjẹ, oúnjẹ, oúnjẹ all the time. Oúnjẹ ní sáàbì aláfiṣe. Mo jó oúnjẹ lọ. Ṣé kí n ra groceries wálé? Ṣé kí n yọjọ onítìnú ẹran? Ṣé kí n yọjọ onípa ńlá? Every time. Kí ọmọ mú ojú oúnjẹ lọ láyé ẹ̀. I'll clean the house, I'll cook, máa wà nínú kitchen yẹn láti àárọ̀ dálẹ́. Ordinary chocolate kọ́kọ́ mi má lè rà bọ̀ fún mi láti ibi iṣẹ́. Very terrible. Àbí mo ṣìyàn ni? Kò lè jẹ́ bẹ́ẹ̀ náà. Because I asked. Ìgbà tí mo ń cut nìyẹn. Ken, ó máa ń ra nǹkan fún mi. Mo bóyá oògùn ló fi bá mi sọ̀rọ̀ gan. Mo fẹ́ mi olójú dúdú òṣì yẹn. Ah, ga ọ̀yà máa jẹ mí o. Ẹ wo, èmi gan plan pé mo fẹ́ wá síbí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ kankan ń jó mi lọ́kàn ni, ó dé ń disturb mi gan. Ní pé mi lẹ́lòmíì náà, ẹ̀yin náà mo máa sọ fún.
Mo ń gbọ́.
Mummy, ọkọ mi ni o. Fẹ́mi ni. Fẹ́mi ò kò fẹ́ lákàsí. Bẹ́ẹ̀ ni, kò mọ body language. Kò mọ̀ pé èèyàn máa ń ra gift, èèyàn máa ń ṣìkẹ́ obìnrin ni. Fẹ́mi ò mọ̀, I'm tired.
Ìfẹ́ hàn mí. Ah, ó mà ṣe o. Ó jẹ́ mo rí Ọlọ́run. Ó jẹ́ mo rí Ọlọ́run kó gbéjẹ́ ara ẹ̀. Ẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Kò mọ body language. Ṣótán. Kí ni nǹkan tó fẹ́ tí ò ṣe fún ẹ? Inú ilé tó kọ́ ló wà. Ó ra mọ́tò fún ẹ. Gbogbo nǹkan tó fẹ́ ló fi tẹ́ ẹ lọ́rùn.
Mummy, ó ra mọ́tò, ó kọ́lé are basic amenities tó yẹ kí ọkùnrin ní láti fi gbé ìyàwó sílé, ṣe get? So ìyẹn ó normal. Òun jẹ̀bi tí ó kọ́lé, tí ó ra mọ́tò. Ah, ah, mommy, I'm talking about gifts.
Pé kéèyàn tiẹ̀ lọ sọ́jà, kéèyàn rí nǹkan kó fine pé, ah, kíní yìí máa fit ìyàwó mi, jẹ́ kí n ra fún. No flowers, no chocolate, no nothing. Kò fẹ́ mi ò mọ̀ pé anniversary, kò mọ anything. Ah, èèyàn dẹ̀ ń sọ fún èèyàn, ń sọ fún èèyàn, ń kọ́ bí ẹni kọ́lé.
Ìgbà míì ó jẹ́ ń sọ fún ẹ, inú ìrírí ni mo ti ń bẹ sọ̀rọ̀. Inú ìrírí ni mo ti ń bẹ sọ̀rọ̀. Ṣé tó bá jẹ́ pé ńgbà tí bàbá ẹ wà láyé, ó ṣe bẹ́ẹ̀ fún mi ni? Ẹ bẹ́ẹ̀ ni, ṣé bàbá ẹ ṣe ó ṣe ìdajì nǹkan tí ọkọ tiẹ̀ ṣe fún ẹ, ṣó ṣe fẹ́mi?
Gbogbo time yẹn ó ti kọjá lọ, ó ti kọjá lọ. Ṣe rí time tá à ń sọ yìí, new generation la wà. Ṣe ti rí àwọn ọmọ Gen Z yẹn tó máa surprise girlfriend wọn báyìí, wọ́n máa pọn flower kunlé, tó máa pe pàrọ̀rọ̀ tí gbogbo ẹ̀ máa ṣáná, glitters everywhere, new notes, eh? Ordinary gift kí Fẹ́mi má lè rà fún yàn.
Má pọn flower kúnlé, flower nìkan náà lẹ́jẹ̀. Ó jẹ́ ń sọ fún ẹ, èmi mọ nǹkan tí mò ń sọ o. Inú ìrírí tí mo sọ fún ẹ ni mo ṣe tí mo ti ń sọ̀rọ̀ fún ẹ. Ṣọ́ ara ẹ. Ṣó gbọ́ mi? Kò sí ní tó le tí ò lè rọ̀. Wàá pọkọ ẹ̀ jókòó ni. Kí ló bá bẹ́ẹ̀ sí ti bẹ̀ kúrò? Ṣó tán? Ṣé n tó wá mú tó kúrò nílé tó fi ń bọ̀, tó tiẹ̀ tó sọ fún mi, tó pè mí, tó fi ń bọ̀ nìyẹn? Ìyẹn ọmọ sí má tiẹ̀ le o. Ọkọ ẹ ò mọ body language. O ò lè kọ́ ni.
Mo ti gba design yẹn lọ́dọ̀ architect and I must confess it is perfectly done.
Bọ̀bọ̀ fọ̀rọ̀ design sílẹ̀, báwo náà yẹn fẹ́ mobilize wa ní kókó, àbí?
Ah, bọ̀bọ̀, farabalẹ̀. Ṣe láìkó owó báyìí? Èṣù lówó wọ́n ní sùúrù.
Àtẹ̀mí àti èṣù fi wá sílẹ̀, báwo náà ṣe fẹ́ mobilize wa? Kí ni update wọn lórí yẹn?
Sori, àti design àti mobilization, they are both important. You cannot underplay any of them. Now, a ní issue. Wọ́n ti fún mi ní check. Mo dẹ̀ ti mú lọ sí bank, wọ́n ní after 5 working days. And today is the fifth day. So I'm sure before the end of the day, I'm alert.
Now you are talking.
Àwọn news mo fẹ́ gbọ́ nìyẹn. Ti great one. That's good. So màá mobilize àwọn boys kan wà on standby nìyẹn. Kọ́ máa lọ site ká lè bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn news mo fẹ́ gbọ́ lélẹ̀. But this time around, I would suggest we do something of quality, so to speak volume, so I attract other investors for bigger projects and bigger estates. A lè jẹ́ a step forward fún wa. Kò ní jẹ́ tó ń pariwo owó owó owó.
Anyways, that's true. In that case, I have to go to the store láti ṣe gbogbo àwọn inventory yẹn. Then we are good to go.
We are good to go. Tó bá àwọn tó mú gbogbo ẹ̀ mú tó bá tó níbèrè owó mọ́tò máa lọ sí ìlú abẹ́rẹ́ lọ sí store.
Ọ tí ò bá sówó náà, kí náà ṣiṣẹ́ fún?
Ẹnu sọ́hun lọ ṣiṣẹ́ fún alpha.
Anyway, this is a giant stride, and we need to approach it differently. We need to up our games so that we can have something very unique and Different approach.
Something like a different approach. Yeah.
But our homes are always of top notch.
You are very correct.
That will be before.
But kò matter o. The world is revolving. Àwọn náà gbọ́dọ̀ a lè stay lójú kan náà.
It can always get better. We have stayed too long on this table.
I tell
See, let me tell you, if our work is getting better, let the money be getting huge too.
Gbogbo ẹ máa gbowó bọ̀bọ̀ bọ̀bọ̀ tó ń wò yìí, farabalẹ̀ o. Kò jẹ́ farabalẹ̀ kò ní ọ̀rọ̀ owó tó ń rọjú tó ń rọ fún yìí. Alpha yà ń kọ́ kò sí fẹnu gbá fẹnu mu ni.
Ó wà, kò sí nílé báyìí ṣá.
But kò sí problem now.
Ṣé tí problem bá wà, ṣe fẹ́ bá wọn solve ẹ̀ ni?
This is a case of two married men talking. So bí a kò try kó gbá kan mú kó tó lè máa dá sọ̀rọ̀ wa.
Yeah, I think you made a point there. Kí ló ń ṣe náà? When are you getting married?
Never.
I don't understand.
2020, never.
Repeat that again.
When are you getting married?
Anyways, yeah, simple. Ìjọ tẹ bá ti lè decide láti increase percentage mi, then we are good to go. In fact, we'll lè fún ní invite next week.
Jọ, a ní in 10 years time kò sí increment ní sharing formula.
Yeah, kò sí increment.
Àwọn ọmọ wa dàgbà bẹ́ẹ̀ lẹ́nu, a máa bẹ̀rẹ̀ ọkú.
Àti wọn kú tiẹ̀ pọ̀ jù, bro.
Then I'm a single man for life.
Single man for life. Wà wá alright. Jọ̀wọ́, táwọn bá ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ, kí ni wọ́n máa jẹ náà?
A máa lágolo fúdù ọmọ ẹ̀gbọ́n bá wa fábọ́ ọmọ.
Ẹ àwọn oúnjẹ ọmọ yín. Ṣé ẹ̀yin máa ná fẹ́ mi náà?
Ah, ó máa yà ẹ́ lẹ́nu. Ẹ wo.
My baby.
Báwo ni? Ẹ kúlé.
Ẹ káàbọ̀. How are you, my darling?
I'm fine. It's all right. Báwo ni?
I'm okay. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, báàgì wo tún lélẹ̀? I've told you several times that nǹkan tó bá ti jẹ mọ́ṣẹ́, máa fi sílẹ̀ sí ọ́fíìsì. This is our home now.
This is where I make the money from.
Really?
Yeah. Where's my food?
What do you mean by where's your food? So nǹkan tí mo ń sọ yín sìn kò lè sí.
Jọ̀ọ́, ebi ń pa mí. I'm not ready for this. Oúnjẹ mi dà, jọ̀ọ́.
No, seriously.
I need my food, please.
Irú ọkùnrin wo lè gangan náà? Ẹ kò wá romantic kankan. Èèyàn fẹ́ gbẹ̀kẹ́ náà ṣe báyìí ṣe báyìí. Ló máa ṣe ẹ́ lábìrún. Adẹ́rìn nǹkan tí wọ́n ṣe fún un. Ó dúdú bí kinní.
Not tonight, not tonight.
Baby.
Joe, please, I have a lot to do. Not tonight.
Mo ti gbọ́.
Hello, Chalet. I have a lot to do, please. Not tonight, please. Let's make money, Joe. Yeah, maybe tomorrow. Tomorrow. Ṣó ti ń bínú nìyẹn? Ah. Yeah. Ó ti ń bínú nìyẹn o. Ó mà ti ń bínú nìyẹn. You know we have to make money. Má bínú. Maybe tomorrow. I'm very busy right now. I have a lot to do.
Béèrè mi lẹ́sùn.
Well, I actually did.
But that was not our agreement, eh? Ẹ wọlé lánàá, ẹ sọ fún mi pé ẹ ní sùn sórí bed. Mo wá jí láàárọ̀ yìí, mo ń wá yín rábàràbà kiri.
Well, má bínú. Ṣorí iṣẹ́ tí mo gbọ́ láti ọ́fíìsì ó pọ̀. Tí mo bá sùn tiẹ̀, kò sí probability pé màá dìde. And I have a lot to do at work.
Really?
So I have to bring it home to do.
Yeah, but
As a matter of fact, mo ní láti tètè máa lọ báyìí because mo ní láti lọ parí iṣẹ́ yẹn lọ́fíìsì.
Ẹ tún tí ì parí ẹ̀ báyìí.
Àmì ti parí ẹ̀ o. I have a lot on my table. Ó jẹ́ kí n tètè bá máa lọ báyìí. I have a lot to do at the office today. Ó dẹ̀ possible kí n pẹ́ dé torí mo fẹ́ gbàbẹ̀ lọ sí site.
Uh-uh, no. But ṣé.
Ẹ no, but mo rí message ẹ pé ẹ fẹ́ ra nǹkan sílé. Mo ti send 200K sí ẹ. And ṣó ti rí?
Mi tí wọ́n fún mi láàárọ̀.
Okay, tí ò bá tó ẹ jẹ́ kí n mọ̀. I have to go to work now.
Ó dá owó jẹ́ kí n máa yín gbé báàgì yín sí i.
All right, ó ṣe.
Ṣé ẹ tiẹ̀ ní hug èèyàn kẹ́ tó máa lọ ni?
Ah, okay.
But tí n bá ti ọ̀gẹ̀ ní ìsinmi ní ọ̀gẹ̀ níta mọ́. Torí wà sí mi dé
Oògùn kì í pọ̀ jù. Ó ṣe jẹ́ kí n sáré bẹ́ẹ̀ ṣe breakfast. No, bó ṣe bread and tea nìkan just kókó sáré gbé mu.
Kò necessary. Tí n bá ti dé ibi iṣẹ́, tí n bá ti pa iṣẹ́ tán, màá wá nǹkan jẹ.
Ah, baby, o mọ̀ pé mi ò like gbogbo ara jẹ bẹ́ẹ̀ yẹn. Eh, èmi ló yẹ kí n ṣe fún ẹ náà.
And I insist, I will be fine. Ah.
Ó jà, mo ti gbọ́.
And anyway, kí ló tún ní ìdí kí n rà bọ̀ fún ẹ?
The gift, àbí?
Gift? I'm talking of groceries, food, or anything in the house.
Fẹ́mi, ìwọ náà ló sọ pé o ti send owó sí mi. Owó yẹn máa wà enough fún gbogbo nǹkan tí n bá fẹ́ rà sínú ilé. But o lè bá mi ra nǹkan bọ̀ láti fi ṣe bí chocolate, flowers, you know, baby.
Chocolate.
Yes.
Flowers.
Yes, now.
Okay, mo ti gbọ́. Máa ń gbé báàgì sí mọ́tò.
Èwo ni bó ṣe mi like ẹ. Èwo ní òkè mo ti gbọ́. Ṣó má bá mi rà bọ̀?
Máa try.
Èwo ni màá try? Kí ni mí ni màá try?
Má bẹ́ẹ̀ ra bọ̀.
Madam, madam.
Yeah?
Madam. Ah, ẹ wo, mo ti ẹ̀wọ̀n wò lọ́tẹ̀ yìí, ẹ̀yin gangan ní ẹgbẹ́
Ẹ jọ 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 jọ. Gbẹnu ẹ̀ sàn.
Madam o.
Ṣé ò ní kọrí sẹ́nu gate tó ti ń ṣiṣẹ́ ni?
Yes ma. Ẹ ṣe mọ̀.
Ẹ ká sọ, madam.
Thank you, jàre.
Any package?
Yeah, mo kàn fẹ́ mọ̀ ní ẹjọ́ látọ̀dọ̀ ta ni.
Mi ò mọ̀, bóyá tẹ́ bá jà.
Ọjà. Ẹ ṣé.
Ẹ máa ní láti sign sí.
Ọjà. Okay, ṣé bí àbí?
Ẹ sign sí. Ẹ ṣé.
Yeah, thank you.
Yes, ma.
All right.
Yeah.
Hey.
Ah, this must be a dream. This has to be a dream. Are you kidding me? Oh, so heavenly. My God. A reminder of how beautiful you are. Oh, so sweet. Ah, ah. Ah, ah. Hey, irọ́ mà ní kẹ̀. Hey. Oh my God. Oh my God. Oh my God. Oh. Oh, so sweet. Oh, this is so romantic. Jẹ́ ṣe fídíò. Hey, ó ga. Ta lélẹ̀, ta ni? Eh, who is this? Jẹ́ kí n lè show dáadáa báyìí. Yeah. Okay, so I woke up like this. Ah, to this gift. Living the best life. This is so romantic. Táwa lè ṣe gbogbo eléyìí báyìí. Ah ah. Ah. Hey. This is flowers for me though. Gifts! Yes! Yes, baby. Yes. You're gonna take another selfie. Let me take this to my face. Oh.
What is the language for love?
Mo feel pé tá a bá lo concrete cover fáwọn outer pavement yẹn, ó máa jẹ́ ká lè wedge drainage gbà ẹgbẹ́, àbí kí ló feel?
Yeah, I agree with you. Because initial geophysical survey tá a ṣe, ó yàtọ̀ sí tá a bá níbẹ̀. So concrete slab náà ló lè solve problem.
That is it. Because topography lẹ́yìn gan rí bákan.
Yeah, and since we know the solution, let's do it.
Máa instruct àwọn boys, I will tell them to get at it. We'll do it. We'll
Okay. And that reminds me, jọ, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lé mi báyìí?
Ah, gbogbo tí wọn náà kó bọ̀ wáyé pọ̀, wọn náà ló kó estate lèmi lọ́rùn la ṣe ń gbà fà, but I will see to it. I will see to it.
Ìgbà wo ló máa lọ bẹ̀?
This is next week, ó yẹ kí n lè lọ.
Ah, a máa ṣe next week. Next week ti pẹ́ jù now. Ah, ó ti pẹ́ jù jọ, ṣé ò lè lọ lọ́la ni?
Mi ì lè bá parọ́ fẹ́ màá ní màá débẹ̀ lọ́la. Fún mi di Thursday màá débẹ̀.
Ẹ wẹ́ Thursday náà pẹ́ jù, jọ bá mi jára mọ́ṣẹ́.
Máa jára mọ́ bọ̀, wọ́n náà ṣòwò sí wa. Àwọn boys wà site yẹn náà ní ìdòwò.
Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Mo máa kó sílé yẹn ní December o. Mo dẹ̀ ń fẹ́ top notch finishing.
A máa ṣe owó ní kẹ̀kẹ́ yìí rere. Wọ́n ṣe bí 40 meters wa káwọn báwọn boys yẹn fa lọ. Tá bá ṣòwò sí wọn.
Kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ tá a jọ ń ṣe 40 million báwo, kí ló lè tó yẹn?
Ìwọ ló fẹ́ top notch finishing sìn àti ṣe top notch ó ṣe nǹkan kékeré.
Ẹni wàá gba 40 million lọ́wọ́ mi.
Tó mọ etí material sọ́nsìn. A dẹ̀ máa ṣọwọ́ sáwọn boys yẹn. Tó ó lè ṣe bí i 32, 38 àfi báwọn fà kó tiẹ̀ lọ́lẹ̀ kó dowó.
38. Anyway, ṣáà jẹ́ kí lèmi dá o. December bí ẹ mo ti fẹ́ ṣe o.
Ó ti sọ́lẹ̀ kan, mo ti gbọ́ ẹ bọ̀bọ̀.
Alright, jẹ́ kí n wá nǹkan fún ẹ.
Ẹ bọ̀bọ̀.
Kí ló fẹ́ jẹ?
Mi ì jẹ́ nǹkan kan, owó ni kò ṣe sí mi.
Wàhálà wa o.
Èmi náà di dayọ̀ sí ẹ lọ́rùn.
Anyway, máa fún ẹ ní nǹkan.
Ọ̀gá mọ̀dọ̀.
Báwo ni? Gbà, bá mi kó gbogbo ẹrù tó wà ní bóòtù ẹ̀ bọ́lẹ̀. Ìgbà wo lọkọ mi dé?
Ah, kò pẹ́ tí ó dé náà. Ẹ bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́. Kò ṣe. Ah, ọkọ mi.
Báwo ni, baby?
Ẹ ti dé?
Yeah, mo tètè ṣetán lọ́fíìsì lónìí.
Oh my God, I'm so sorry. Mi ì mọ̀ pé má tètè dé.
It's alright.
Báwo ni díẹ̀?
Àlàáfíà o, a sáré lọ ra nǹkan ni.
Okay. And who brought this?
Ẹ̀yin ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé bí ẹ ra gift fún mi ni.
Definitely not me.
Eh.
Yeah. Mo bá lẹ́nu ọ̀ràn ni mo gbé wọlé. Torúkọ ẹ ló dẹ̀ wà lára ẹ̀.
Eh. Ah, oh, bóyá nǹkan tí Tómi lòun máa gbé ránṣẹ́ sí mi.
Tómi àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ ni. But big mummy ní US, àwọn ni wọ́n fáwọn kankan ránṣẹ́.
Okay.
So ó wá sọ pé òun máa send ti tèmi sí mi.
Okay.
No, ẹ jẹ́ ká kúkú tù, ẹ jẹ́ ká tù, ṣé bí òun náà ní lẹ́gbẹ̀ẹ́ yín. Ah, jewelry tán láwọn máa kó ránṣẹ́ náà kó ránṣẹ́.
Wow.
Yeah.
Lẹ́yìn obìnrin fẹ́ náà nìyẹn.
Yeah, it's really lovely. It's lovely. Ọkọ mi, ẹ wò. Ẹ wò, ẹ pé gift ni.
N tó like nìyẹn náà.
Yeah.
That's beautiful.
Ó dẹ̀ nice gan.
Yeah, sure.
Ẹ wò, màá máa wọ̀ later. Ṣé wàá lẹ tí wàá rí jẹ báyìí?
Yeah, mo ń jẹ nut àti juice náà.
Ah, so sorry. Bóyá kí n sáré wọ kitchen kí n bá yín dáná.
Yeah, ma prefer pando.
Oh, poundo lẹ fẹ́ jẹ.
Àti ẹ̀fọ́ rírò.
Àti ẹ̀fọ́ rírò.
Is there a problem?
Sir?
Is there a problem?
No, mo ní kí n béèrè pé bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ ní kí tunu ẹran náà tún wà ń bí àbí?
Yeah, sure.
Àwọn ṣàkì ẹ̀dọ̀ abọ́dí àǹkọ́.
Sure.
Ok, kò sí wàhálà.
Are you sure there's no problem?
Mo ń lọ kitchen náà ní báyìí. Yeah, bẹ́ẹ̀ ni.
Àwọn fẹ́ sọ pé mo like oúnjẹ rẹ̀.
No.
Torí tí mi ò bá tún jẹ, wàá tún complain.
Ọkọ mi ó ti mọ́ra.
Àmọ́ tá a fi tẹ́ wọn lọ́rùn. Bó o jẹun, wàhálà. Bó o jẹun, complain. Anyway. Ó tún fẹ́ sọ, ó tún kù tó fẹ́ sọ ni. Láfi mi lóúnjẹ. I'm working and I deserve to eat.
That was so close. Eh? Ọkọ mi ò bá má mọ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi gan ṣe bí mo ti sọ pé mi ò ní parọ́ mọ́. Kó ló dáríjì mi ni. Eh? I can't keep lying to him. But ṣé màá wá sọ fún pa pé wọ́n fún mi ní gift ni? Inú wo ni mo fẹ́ fi sọ? Báwo mo ṣe fẹ́ sọ? Ta ni mo fẹ́ sọ pé ó fún mi ní gift? Bó ṣe sọ náà. Ah. And àwọn gift yẹn dẹ̀ nice. Eh, nice gan. Bọ̀bọ́ yẹn, ah, Ọlọ́run, ó kàn ń dá mi lọ́rùn ni. Ó mọ gbogbo nǹkan tí mo fẹ́. Eh, a very nice guy. Látàárọ̀ dalẹ́ báyìí, wọ́n máa pa mí lẹ́rìn ni. Very witty. Eh, kí Fẹ́mi wọlé kó báyọ̀ ṣeré bó tiẹ̀ dé láti ibi iṣẹ́, irọ́ ni. Ẹ máa lejú kókókókó tá a máa kọ́ra kókókó káàkiri ni. Mẹ́tọ́ ránṣẹ́. Àfi iṣẹ́, iṣẹ́, iṣẹ́ àtúnjẹ, oúnjẹ iná ni. Eh? Ah, ah, how I wish. How I wish torí bọ̀bọ́ yìí mọ nǹkan tó dáa. He knows how to satisfy a woman, how to make a woman happy. Emotional availability. Very nice. Mi ò mọ̀jú oúnjẹ lọ, oúnjẹ, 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 oúnjẹ ṣá. Ṣá jẹ́ kí n lọ wo nǹkan tí mo gbé kaná kí èèyàn tó tún tó jóná. Màá yóò máa sọ pé kinní kan sùn.
Mm. Is it you that is right? Is it me that is wrong?
A kì í bára ẹni ká tó má bára ẹni sọ̀rọ̀. I mean, ìgbà wo ló fẹ́ marry gan?
What a question. Tápé marriage tèmi ló ń dúró dè, mo kàn kúrò ń bẹ̀ o. Torí kò jọ. Ẹbí ò jẹ́ the threat to the marriage for now.
Really?
I'm telling you. Àbí ìwọ tó marry náà, kí ni èrè ẹ? Kí lórí jẹ́nu marriage tó ṣe? Because èmi ò ní time ni pé kí n wá wà ní bondage obìnrin kan. Má jẹ, má ṣu, nǹkan tá family àjẹlélẹ̀ yìí, mi ì lè jẹ nǹkan tó bá wù mí, mi ì lè wọlé ní time tó bá wù mí.
Ṣé ká sọ wípé o ò fẹ́ wà responsible ni àbí o ò fẹ́ wà committed?
Ẹ jẹ́ ká sọ pé méjèèjì.
Really?
Yeah, of course, yeah. Àbí okay, ìwọ tó wà committed, tó wà responsible, tó níyàwó kan, kí ló ṣe? Do you know what family is all about? Do you know what woman is all about? Do you know what woman wants?
Èyí gift ò lè rà fóbìnrin. Èyí ibi kókó jẹ́ pé kó call ìyàwó ẹ̀, hello, ká wà papọ̀ ńsìn, hello darling, how you doing? Kó máa check up on girls. O ò lè check up on ìyàwó rẹ̀. O kò mọ nǹkan kan ṣe. Let me, okay, see, èmi tó fi pé mi responsible gan, mo ní girlfriends tó 20. Tí máa check up on Tinúkẹ́ láàárọ̀, Rotimi lọ́sàn, everybody mo máa check on. Last week tí mo lọ club, mo ní girl kan ní VIP. Girl yẹn dájókòó, ọmọ yẹn gbá yìí burúkú. Gbogbo àwọn èèyàn ló ń bá hello, hello, ọmọ yẹn fún wọn ní face. Mo kàn fún bartender ní signal lásán ni, bá mi fún lady yẹn VSOP. Kí ló ń tọ́ ọmọ yẹn ṣe? Ọmọ yẹn wọ̀dọ̀ mi báyìí, hi, fúnra obìnrin, because I know what she wants. Ó ṣe hello, hi, mo kà sára fúnra ọmọ yẹn ló wá gba nọ́mbà mi. Ìwọ tó gbé obìnrin sílé, did you ever satisfy her? Because o less express kankan. Ọkọ tóbìnrin fẹ́ lélẹ̀, tó bá dé láàárọ̀, tẹ̀jọ́ jí lórí bed gan, kọ́kọ́ fún ní pecking, yeah, hello, good morning darling. Ìyàwó ẹ̀ ni o, kó tó lọ bí iṣẹ́ fún another pecking. Tó bá ń bọ̀ nílé, àwọn kankan tó àwọn bí àwọn obìnrin lẹ́ka àwọn chocolate and co, àbí kó máa pè é rìn gan. Ọmọ ìyàwó ilé tó ń bọ̀, kó tó máa pè é rìn, darling, I'm very close to your house, kìnìkan kìnìkan, ẹ mo ti ṣe mo ti dẹnu gate, ẹ má cut phone. All those sweet things obìnrin like ẹ. But ìwọ kọ́, gidigidi níbi sójà. Àwọn Tàdé iṣẹ́ kan là ń ṣe, kò ṣe pé iṣẹ́ ológun ló gbà. Àwọn ọ̀rẹ́, change your way. Marriage OT ni mo fún ẹ yẹn. Ṣé wàá rí single OT, ọwọ́ wa ló kó sí. Ká fún ọ ní nǹkan tán fẹ́ láàárọ̀, kó dọwọ́ alẹ́, ká fún ọ ní Nicodemus. Tó wáyé ìdánwò ìyálẹ̀ta, ká tún rò pé kí o já lọ mu one or two ní street. Àwọn ọmọ yẹn like ògbórùn kan báyẹn. Bọ́ ìwọ àti Nicodemus o, àti kó fún ọ ní nǹkan tán fẹ́, ò ní ò kì í ṣe kankan. Wọ́n á ní ìwọ ló wá advice mi kí n má rí. Ìwọ kọ́ lọ tún lé ara ẹ̀ ṣe náà kó tó máa advice èèyàn.
That was nice, baby. Good night.
Just like that.
What else? I appreciate you already. You know, we have a long day tomorrow.
Thank you so much.
Yes, ma'am. Yes, ma'am. Thank you.
Yeah, hello.
Yes, ma'am.
Sorry, do you have an idea who is sending all of these gifts?
No, my own is just to pick up from the office and deliver to this address.
Mo mọ̀ yẹn. Mo mọ̀ yẹn pé yours is to pick up and deliver. But ó possible pé o lè trace where the gift is coming from, the source.
There's no way I can know where the gift is coming from. I pick up and I drop. That's just it.
Okay, but hold on. If you can just help.
Please have a good day, ma. Thank you.
Madam, madam.
Ah. Dúró, ṣé wọ́n wà òkè ṣá? Kí ló ń ṣe ń bẹ̀ yẹn?
Mo fẹ́ bá yín ti géètì ni.
O fẹ́ bá mi ti gate, gate tó bá mi ṣí?
À, ẹ má bínú mọ́.
O mọ̀ pé mo ti ń wọ̀n ẹ́ látijọ́ yìí pẹ̀lú nǹkan tí okùn ẹ̀ tó máa ń dá sí yẹn.
Ẹ má bínú mọ́.
Will you get out?
Yes, ma.
O wá tẹ́tí sílẹ̀, o ń gbọ́ nǹkan tá à ń sọ ń bí báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Má worry. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣe kúrò.
I'm sure your day must have been very hectic.
Hello there.
Yes?
Ṣé Tómi ló tún mélèé wá?
Oh, no, not this time. Èmi ni mo ra ilé fúnra mi.
How do you mean? Can you afford this? By now, mo mọ̀ pé allowance ẹ̀ máa ti tán. So how can you afford this?
No, ọkọ mi. Mo ti already ní in plan, so I ordered for it ni wọ́n dẹ̀ deliver.
But with the look of things, oh, jáde lónìí. So.
Ń mo sọ, mo order fún ni and delivery man ló gbé wá. In fact, bí delivery man yẹn ṣe ń lọ lẹ́yìn ṣe ń wọlé dé. Yeah.
So if I may ask, what's the essence of this?
No, this is just mere companionship.
Did I just hear compound what?
Companionship.
You and Teddy Bear.
No, baby, mo kàn rà ní pé torí pé tẹ̀yin ò bá sí nílé, tẹ́tí lọ síbi iṣẹ́ or tẹ́ dé, you know you're always knackered, so that mo máa rí nǹkan bá ṣeré.
Oh.
Yeah.
So bá bíbí ṣe tẹ́mi ò bá sí nílé.
No, sometimes I get tired of social media and kò ṣe pé bóyá ẹ máa fi bẹ́ẹ̀ ráyè. So mo kàn feel pé kí n máa rí nǹkan bá sọ̀rọ̀. I get.
So you talk to Teddy Bear?
Baby, can we not have this conversation?
Please, can we just have this conversation once and for all? You have two options. Either you trash it or you use it as a decoration.
No, I will go with the latter. I would use it as a decoration. I don't have to trash it. Owó ni mo fi rà.
Anyway, it's fine. Please go to the kitchen and order my food. I want it now.
All right, no problem. I'll do that. But can I take this bag upstairs first?
Don't worry, I'll get it.
Okay.
Nani Moses, Maybe if you just tell me what you want.
Ẹ káàbọ̀.
Companionship.
Understand your point.
It's all right. Companionship with a teddy.
Understanding, maybe if you just tell
Daddy, èdè ní ẹ fẹ́ nǹkan kan kí n fi ṣe yín lálejò. Ṣé ẹ bínú ni?
Mi ò bínú. Ẹ má ṣe yọnu. Tó bá dìgbà míì, màá máa jẹun.
Ó dà, mo ti gbọ́, ó ti yé mi.
A fi ìṣípayá kan hàn mí. Mo dẹ̀ wò pé kí n bù yín gbọ́ náà ló dáa.
Ìṣípayá?
Bẹ́ẹ̀ ni mà.
Báwo ló ṣe lọ sá?
A mú mi rí i pé ọ̀kan nínú àwọn ọmọ yín ó gbé ẹrù sórí. Ẹsẹ̀ wá kò yé mi dáadáa bóyá ó yẹ ẹrù yẹn wá dànù.
Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni mà, something like that.
Ẹlẹ́dàá ṣàánú mi o.
Mo fẹ́ kẹ́ ẹ kún fàdúrà lọ́pọ̀lọpọ̀. Kí wọ́n má ṣe ẹsẹ̀ gbé, pàápàá jùlọ kí ẹsẹ̀ wọn má yẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù, ṣàánú mi, ṣàánú mi, mi léèyàn. Ẹ má má jẹ́ kí ibùjókòó ẹ má jẹ́ kó má jẹ́ ó yẹ.
Bẹ́ẹ̀ ni, àdúrà náà la máa gbà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Tracking assignment tẹ́ gbé fún mi lọ́jọ́ yẹn, mo ti ṣiṣẹ́ lé lórí and mo dẹ̀ ti get results. In fact, positive results.
Okay, sir. Ẹ jọ̀ọ́, address wo ni?
Number 2B, Martins Crescent, GRA Quarters ní IP address device tó ń bá yín chat yẹn tó gbé jáde.
Ẹ mo gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ, nǹkan tẹ́ ẹ̀ sọ ò kàn yé mi ni. Address tẹ́yin mention yìí, address ilé tèmi tèmi ń gbé currently lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ get.
Ẹ má ṣe mistake nǹkan tí mo sọ.
Ẹ̀yin ní kẹ́ má ṣe mistake, sir.
Fact ni mo gbé jáde fún yín yẹn o. Fact ni mo gbé jáde yẹn. Device tó máa ń bá yín chat yẹn, address bí ẹni yẹn.
Martins.
Bẹ́ẹ̀ni.
Martins.
2B Martins Crescent, GRA Quarters, ibẹ̀ nìyẹn. Confirm ni mo fún yín yẹn o.
Babe, I'm trying.
Wumi sọ pé o try. I know you're trying, but you have to do better. You have to. Ìṣòro ká ní pé a court, a date for a while kó tó di pé o fẹ́ mi sílé ni mo máa sọ pé bóyá torí pé ẹ mọ̀ mi. But you know me, Fẹ́mi. You know that gifting, attention, àwọn love languages mi nìyẹn. And I don't fail to show it to you. I gift you things too. So why don't you reciprocate? Kódà now.
I do. But ó yẹ kí ìwọ náà mọ̀ pé weakness mi ni. Gbogbo àwọn ex mi náà ló ń complain. And àtìgbà tí mo ti fẹ́ ni mo ti ń try pé kó yàtọ̀.
I'm not your ex.
I know.
And I'm your wife.
I agree. Anyway, I will try my best to be a better husband. And I will see how I can, let me tell you something. If I must be honest with you, ojú máa ń tì mí ni o. I'm serious. I'm not kò mọ́ mi lára. I mean, ara gift and Roma Roma kò mọ́ mi lára.
No, you have to be kidding me.
But that is the truth.
You're my husband.
I know. That's why I said,
Every day ni mo ń rí. Ẹ gbà mí.
Don't worry. I'm going to work around it. I'll find a way of doing it, maybe directly or indirectly. But mo ṣáà máa ṣe nǹkan tó fẹ́.
No, tó bá wù ẹ́ kó gbégbà. Tèmi ni pé bá mi ṣeré, ra nǹkan fún mi, kẹ́mi gẹ̀mí. I'm not even asking for too much. Ah, you know I love you.
I love you too.
You do?
Mm?
My baby.
Yes, yeah. All right. So.
Ah, okay, sir. But ẹ ṣúọ̀ pé Martins ni, sir.
Of course.
Òun làdírẹ́sì yẹn gangan, sir.
Of course.
Ó ti padà yé mi. Ẹ wo, màmá rí.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ah, owó mi dà?
Oh, I'm sorry, sir.
Ẹ ti sanwó mi náà.
I'm sorry.
Better.
Owó mo lákàá nọ́mbà yín tẹ̀ sẹ́yìn báyìí.
I know. Ẹ ti bá mi jù ú sí.
Ẹ bọ́ mo sì lè transfer ẹ later.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí nsìn. Ẹ jẹ́ kí n rí nsìn mà.
Okay. Ah, password tó wà lórí password. Ah! Ha! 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 Mo dáràn. Mo dáràn, Fẹ́mi l'anonymous. Ọkọ mi l'anonymous. Ọkọ mi ní anonymous. Ọkọ mi ní anonymous. Mo ti padà wọ́ bọ́. Ah! Ó ti padà tẹ́. Àfìgbà tó ṣe tẹ́. Àfìgbà tó ṣe tẹ́. Mo dáràn o. Ah!
Ah, báwo ni mo ṣe fẹ́? Kí ni mo fẹ́?
I am highly disappointed in you. So you wanted a secret affair, despite all we share.
Jọ̀ọ́, jọ̀ọ́, kò kí ń ṣẹ̀bi mi. I was just a victim of
Oh, victim! You want to play the victim here? Abi? You should be ashamed of yourself. Ó kàn kí, oh God. Ó yẹ kójú lè tiẹ̀ because of gift. You are ready to throw away your marriage all because of gift.
Ah.
Ó fẹ́ bọ́kùnrin mi lọ.
Rárá o, mi ò lè bọ́kùnrin mi lọ. Ah, Fẹ́mi, wo nìkan ni mo ní láyé lọ́run, mi ò lè bọ́kùnrin.
Spare me that rubbish! You know what? I'm highly disappointed in you. As a matter of fact, I regret the day I met you. I regret the vow we share together.
Nítorí Ọlọ́run, Fẹ́mi, kò kí ń ṣe.
You know what? You are choking me. Òun jẹ́ kó rí máa fọ́ mi. Please, just go.
Ah, Fẹ́mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe báyìí. Fẹ́mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Sori, Kò sí problem. All I want for you is just to give me space. I need a break. You are killing me.
Ah, Fẹ́mi, Fẹ́mi.
I need a break.
Ah, Fẹ́mi, mo fọlọ́run ọba bẹ́ẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Hey! Hey! Mo dárò o. Hey! Fẹ́mi, Fẹ́mi, hey! Mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo jẹ gbèsè.
Ẹ mú wa bí tí mi ò ti lè sọ̀rọ̀ ní mo gbọ́ tó sọ. Kí ló ń? Àjọ bá mi mú mọ́lẹ̀ tí ẹ ò ní bàjẹ́. Sórí ẹ gbogbo orí tó bá lè ṣe fún mi, má jò bá ń so báàgì ẹ̀ bá di báàgì ẹ̀ mọ́lẹ̀, má jò lọ. Mo sáré bọ́tà wá gbà kọ́ ẹ̀. Jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan fún ẹ. Mo máa fi marriage mi brag láàrin àwọn ọ̀rẹ́ mi gan. Mo máa sọ pé kò sí tó tó lé mi, Ọlọ́run kò ṣí ẹ lẹ́ni ẹ̀sìn. Àṣírí ẹ̀ ò ní tú ní iṣẹ́ ẹ̀sìn lójú ọmọ aráyé. Mo fi ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀ má jò tó bá lọ tèmi ní fọ́tò láti yẹ. Jọ torí Ọlọ́run, jọ, mo bẹ̀ ẹ́ ni. Jọ bá ń di ọmọlẹ̀ máa délé báyìí sí àní ìṣẹ́ ẹ̀sìn mọ́mọ́ tí mò ń sọ tèmi yé mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló look up to my marriage. Kí ni ká ti wá gbọ́? Èmi ló mú òde wọn. A máa ń dọ́nu one time. Bá ń di báàgì ẹ̀ mú màá bá yín ní ìsìn lọ sápọ̀tà sáì. Bá ń di mú jọ jọ ṣe. Màá rí ẹ̀, bàbá wọn rí yẹn ṣe màá rí ẹ̀, màá rí ẹ̀ ṣe.
Oh boy. Hello? Afa ọ̀rẹ́. Wo, everything ti cast. Everything ti dàrú. Doc, kí ló rò pé mo lè ṣe? Kí ni mo lè ṣe?
Lucas, lè bọ́ta.
Kí n lè dànù?
Obìnrin tí ó bá ní tẹríba tí ó gbọ́rọ̀ sọ̀kọ lẹ́nu lè bọ́ta. Èyí ṣe máa gbé àwọn sẹ́tẹ̀nu títí tẹ́tẹ́tẹ́tẹ́ òní ká. My wife never tried that rubbish. Ṣé àwọn lè bá mi dánwò? What kind of marriage is that? Anonymous tó send the gift. Bábí yẹn fẹ́ jẹ́ ń bẹ̀ ni. A ti lọ ń bẹ̀. Àwọn máa gbẹ́jẹ̀ kó wá bá ilé. Bí ẹ máa ní disease àbò lé orí burúkú, a kó wá bẹ̀. Lé dànù. If my wife try rubbish, kò lè dáná lé mi.
Okay, that's fine. That's fine.
Total foreman. Ọmọ ìwọ tó lọ fọ́ block yẹn ní ọba ìfẹ́ ṣe o.
I can't take this.
Mo ti padà dárò. Mo ti dárò, mo ti dárò, mo ti dárò. Ah.
Hello.
Anita, Anita, hello. Ah, Anita, mo ti padà dáràn. Mo ti padà dáràn, ọwọ́ mi ti bó, gbogbo nǹkan tí mo ṣe ó ti bù mí lọ́wọ́.
Farabalẹ̀, ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Kí n calm down. Ah, mo ń calm down náà ni, mo ń calm down, mo ń gbọ́ ẹ.
A ní o farabalẹ̀, calm down, gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún.
Ó yá, mo ti calm down. Mo ti calm down, bá mi sọ̀rọ̀.
Ok, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe báyìí?
Fẹ́mi ti padà mọ́ owó. Fẹ́mi ti padà mọ́ gbogbo ẹ̀, ó ti fárígá, gbogbo ẹ̀ ti dojúrú. Ó ṣàn pariwo kí n fún òun space, kí n fún òun space, kí n fún òun space. Ah!
Ìyẹn kí n bọ́kùnrin ńlá gidi báyìí.
Mo kò tiẹ̀ bínú sí mi báyìí rí mi mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Calm down.
Ó dé sọ pé kí n calm down, kí n calm down.
A ní kò ní sùúrù. Ah! Kí ló dé gan-an? Ah ah! Òun fẹjọ́ sùn mí sí ò jẹ́ kí n sọ̀rọ̀, ó ń pariwo lórí fóònù. Ẹ wo, kókó ní kó kálukú ṣe tiẹ̀ o. Kó ní kálukú ṣe tí ó ń kálukú ló ní titiẹ̀ lára o. Ah! Kí ló dé gan-an?
Hello? Hello? Ah! Ha!
Ṣé bó ní kí n calm down ní kí ló dé tó ṣe máa pa fóònù? Ah, mo padà dáràn.
Hello? Alpha. Yeah, mo ní kí n sọ fún ẹni mo ti da gbogbo ẹ̀rú.
O mi nẹ̀.
Everything dey cast. Mi lè ẹjọ́ ẹ̀ mọ́.
Ah, irọ́ ni o.
Kí ló suggest kí n ṣe?
Ọ̀rẹ́ lè dànù.
Ẹ̀hẹ́, ntí ọ̀rẹ́ wa náà sọ náà nìyẹn.
Lè dànù kó lé sígbẹ́. Èmi ò lè tolerate gbogbo yẹn o, èmi tèmi o, èmi ò lè tolerate ẹ o. Èmi náà dẹ̀ lè máa wò kí wọ́n náà tolerate gbogbo nonsense yẹn.
It's fine, it's fine. I will handle it.
Lè wọ gbẹ. Nonsense.
I will handle it. No, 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 I can't endure this marriage again. She has to go. Now, no, I'm breaking loose from this bondage. I can't continue again.
Ta ni mo fẹ́, kí ni mo fẹ́ ṣe náà? Jẹ́ kí n sáré pé màmí wò. Máa pe màmí wò. Ah, mo dáràn, ogun èṣù padà ṣẹ. Hello màmí, hello màmí. Ah, màmí, mo ti padà dáràn báyìí, ẹ gbà mí.
Wo, farabalẹ̀, farabalẹ̀ kó o sọ̀rọ̀.
Mo ti padà dáràn.
Àní kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ni, ọkọ mi ni. Màmí, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹnu mi o. Ẹ kó tó ṣẹlẹ̀ ni pé ó ní ẹnìkan. Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀, wọ́n máa ń kó gift wá fún mi. Bó lè ṣe ń kó wálé mi náà ń gbà pé ah, òun dá kí wọ́n máa dá gift padà, ẹ ṣàmọ̀ so mo wá ń gbà, mo ń gbà, mo ń gbà. Ah, àṣé ọkọ mi ló ń send gift sí mi, mi dẹ́ mọ̀.
Ha!
Ah, màmí, mo dáràn, ó ti ní kí n fóun space.
Ẹ gbà mí.
Ó ní kí n fóun space pé kí n má súnmọ́ òun, ó ní kí n kú lọ́dọ̀ òun. Màmí, mo ti dáràn, ọkọ mi máa padà lé mi kú nílé ni.
Ah, torí Ọlọ́run.
Mo dáràn.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, farabalẹ̀.
Màmí.
Wo, sórí bó ṣe ń mí yẹn, mímí ìkan ìgò ẹ̀jẹ̀ kan ni, má tún dá mi sílẹ̀, ó ti dálẹ̀, ó ti dálẹ̀ náà.
Ẹ́ ẹ́ mi ò nǹkan tí mo mọ̀ nǹkan tí mo máa.
Ọlọ́run á ṣe é, Ọlọ́run á bá wa ní sùúrù, ní sùúrù, màá pè ẹ́ padà tó bá yá, ṣó ti gbọ́? Màá pè ẹ́ padà.
Ó dáa. Ẹ́ dáràn, dáràn, mo dáràn, mo dáràn. Kí mo fẹ́ ṣe báyìí? Àbí kí n.
Hello, mọ́mì.
Dádì, ó ti ṣẹlẹ̀. Dádì, ó ti ṣẹlẹ̀. Ẹ wò, bẹ́ẹ̀ ni ilé ọmọ mi ti fẹ́ dàrú báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ ẹ ti sọ wípé kó kẹ́rù síta kó máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Kò síbi tó ń bọ̀.
Ah, tó tó yẹn ni. Ṣé ẹ nígbàgbọ́?
Mo nígbàgbọ́, mo nígbàgbọ́.
Ẹ fi orúnkún yín méjèèjì ẹ fi kúnlẹ̀. Kẹ́ ẹ máa gbàdúrà sí Olúwa kíkankíkan.
Ó dáa, mo ti gbọ́. Ó dáa, but ẹ màá gbà á, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà bá ń fi ìpè àtàmì òróró kẹ́ ẹ bá mi fi dá sí ọ̀rọ̀ yìí. Ilé ọ̀gbà ó máa ti sọ fún gbọ́ kó kẹ́rù nílé.
Ẹ má ṣe yọnu, èmi náà gbégbèsè ń bí báyìí.
Mo ti gbọ́, mo ti gbọ́, màá ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé. Ìwọ ọmọ ìtorí Ọlọ́run, ìwọ ọmọ ìtorí Ọlọ́run, irú àwọn ọmọ wo lélẹ̀ báyìí ẹ́? Mo ṣàlàyé ṣàlàyé fún.
Confused, bemused. How two lovebirds becomes total stranger. He who breaks an edge, the serpent shall bite. My wife has hair, and the best solution is to send her away. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló fọwọ́ sí pé kí n lè dànù. Mo dẹ̀ máa lé ni, torí pé ó ṣeé ṣe kó má rọrùn fún mi láti gbàgbọ́ mọ́. Ṣùgbọ́n ẹ dúró o, ṣé kìí ṣe wípé green grass at the other side lélẹ́yìí? Tí mo bá lè ń kọ́, ta ni mo tún mọ̀ tí mo fẹ́ fẹ́? Irú ìwà wo ni mo mọ̀ tó wà lọ́wọ́ òun?
Ẹ̀sùn tí mo ṣàfikàn kò ṣáà tí ì ṣe. Àbí? Àwọn ọ̀rẹ́ tí mò ń sì ń tẹnu mọ́ pé wọ́n fún mi ní mọ̀ràn yìí, ìkànnù wọn ò tí ì láyà lé. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kó máa fún mi nímọ̀ràn? Àbí èyí tó ti níyàwó ńlé, tíyàwó ẹ̀ sá kúrò ńlé, tó ń parọ́ fún mi wípé ìyàwó òun re ìrìn àjò? Ṣérú ẹ̀ ló yẹ kí n gbàgbọ́ ṣá? Obìnrin dáadáa nìyàwó mi. Ṣé màá wá torí àṣìṣe ẹyọ kan yìí wá lè dànù ni? Ẹni tó bí àlàáfíà fún mi, tí ò fi ilé sú mi, tó máa yé rọ̀ mí lọ́rùn. Ah! Tí n bá ní kí n farabalẹ̀ wò dáadáa, ó dàbí ẹni pé èmi gan-an nìkà, èmi lọ dájú. Mo mọ tíyàwó mi fẹ́, ó dẹ̀ dogun fún mi láti ṣe. Mo wá ń wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti dán wò. Èmi nìkà. Èyí ní jẹ́ kí ilé mi ó dàrú. Ń lọ ṣàtúnṣe. Ìgbà tí mo ti mọ nǹkan tíyàwó mi fẹ́, dandan ni fún mi láti wá ọ̀nà láti ṣe. Ilé mi ò gbọ́dọ̀ dàrú. Ah! Irọ́. Ilé mi ò gbọ́dọ̀ dàrú. Alátiṣe mi máa ma ti ṣe ara rẹ̀.